Wọ́n lẹ́yìn àwọn tó dá mi. Wídàdú kìmámìlì àṣìmí mufahami. Àdàbí àdì àṣìkìnà bìdíkìrì. Wáyídà kàrífìkan bílímù ìbí mọ̀tàyàmí. Muhammadu Mahmudu. Muhammadu Hamadu. Muhammadu Mukutahu Habibul Mukadami. Muhammadu Taha Akibu wa Mustafa. Bashiru Nadiru Daigamu Ayudaigami. Anabi Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Alala ila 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 la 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 ila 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 la la. Ẹ jẹ́ ká gbọ́ lọ́hùn tóbi. Ẹ gbọ́ lọ́hùn tóbi. Alala ila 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 la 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 ila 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 la. Ìgbà tá fẹ́ wá lé ayé, àlọ́ rèé bọ́ lọ́hùn. Àlàfẹ́ wá lé ayé, tàbádé lé ayé, afẹ́ lówó lọ́wọ́, afẹ́ bímọ lé mọ́, àdẹ̀túnfẹ́ lérò lẹ́yìn. Ọlọ́run fún wa lẹ́sìn. Tàbádé lé ayé, àsìkiri ní ká ẹ gbá mú, àsìkiri ní ká máa ṣe. Àwa wá délé ayé, àwa ò lọ́nà méjì tó kọjá àsìkiri. Alala ilá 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 ilá. Alá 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 síkìrì alá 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 gbóhùn sókè. Ẹ pariwo alá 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 Allahumma ya Rabbi salli ala Muhammadi wa sayyidi sadati Habibi Muhammadi alisima Ibrahimi Rabi Ayatu Mukadimati shu'ara'i Ọ̀gbọ̀lùsímọ́ làlàlà làlàlà bóyá ogun láyà sẹ́lú àṣẹlí láì mà ní àbàdà aláàbí bí kàkà ẹ̀ kàlẹ́kẹ̀ kó lé ní ọ̀láyà sẹ́lú. Àṣàbí Adémọ́tì náà ti ẹ̀gbọ́n mi ní o. Àbí bí kàkà ẹ̀ kàlẹ́kẹ̀ kó lé. Ànàbì bàbá Fátímà nǹkan mẹ́rin ló fi ṣẹ̀dá. Mami ṣaṣá lọ́wọ́ àdùkẹ́ wúkà ayá tún láwọn mi sí. Òdùkọ́lá Àjàṣùkú láti ìyá àdùkẹ́ wúkà ayá tún láwọn mi sí ni. Àwọn eléyìí wọ́n ní fẹ́rẹ̀ mú ká wá gidi gan ni. Wọ́n sì fìfẹ́ mọ̀ sí èmi ọmọ ìbànújẹ́ oníkan yìí o. Màmí alálùbáríkà ẹ ṣé mo dúpẹ́ ṣé ní ìbànújẹ́ oníkan yìí o. Mọ́lá yasọ̀ ló wà sẹ́. Dáìmọ̀ ní àbàdà. Aláàbí bí kàkà ẹ̀rẹ́ kàlẹ́kẹ̀ kó lé mọ́lá yasọ̀ ló wà sẹ́. Dáìmọ̀.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Owutu.